Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Okay. A kú bílùú ìṣeré. Lágbára Ọlọ́run, a máa rí tiwa ṣe. Èmi ọmọ yín tún ti dé o. Tóyìn Tòmátò yín kan náà. Tóyìn Tòmátò yín. Ọmọ olókè àgbòbèjì ń jẹ̀bú igbó. Ọmọ tàǹgìrà máa sọ. Ọmọ orí mọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Ẹ̀yin obìnrin wa, kí làwọn sign tá a lè fi mọ̀ pé a ti ń gbẹ́nu lé menopause? Kí tiẹ̀ ní menopause? Menopause jẹ́ stage tó jẹ́ pé tóbìnrin bá ti dé tí ò ní ṣe nǹkan oṣù mọ́, tí ò ní ṣe menstruation tó máa ń ṣe ní every month, tí kò ní rí mọ́. And ìgbà míì wà, ó máa ń start from age 45 to 50. Àwọn míì tó bá ṣe pé 50 years, wọ́n ṣì máa ń ṣe menstruation. But àwọn míì from 45 báyìí, wọn ò rí mọ́. And tẹ́lẹ̀ bá wá rí bẹ́ẹ̀, kí làwọn sign? Nǹkan tó ṣe máa ń sọ ní pé ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tá bá máa ṣe pápàpá, ká tètè ṣàbíamọ pápàpá, ká gbára Ọlọ́run gbogbo wa táwọn ojú Olúwa fọ́mọ àti alábàárìn rere yín, ọkọ rere, gbogbo wa pátápátá lọ́lọ́run máa dá lóhùn ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan ní kọ́mọ́nkọ́mọ́, ká tètè ṣe gbogbo nǹkan torí pé obìnrin ò pẹ́ wọ menopause. And kí wá làwọn sign tá bá fi mọ̀ obìnrin ti fẹ́ gbẹ́nu lé age menopause? Number one, òbò obìnrin máa máa dry. Òbò yín máa máa dry. Tó jẹ́ pé kẹ́ tó ṣe kíní ẹ̀, tẹ́ bá máa notice báyìí, òbò yín kan máa máa gbẹ, gbogbo àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ òbò yín máa máa dry. Ó lè fẹ́ hun jọ bákan bákan. Ara pé menopause ti ń bọ̀ nìyẹn o. And ẹ̀yin daddy wa, kò ṣe pé obìnrin tí wọ menopause, àìmọye àwọn ọkùnrin mìíràn máa ń call mi, ìyàwó àwọn tí wọ menopause, àwọn ò fẹ́ dó mọ́. Time menopause ẹ lè máa dóbò dáadáa. Time menopause gan ló yẹ kí ẹ máa dóbìnrin dáadáa. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ò jáde mọ́. So wọ́n máa need sperm, wọ́n máa need, kò yé yín, wọ́n máa need àwọn nǹkan tó nínú òbò yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ má máa sá fún àwọn obìnrin mọ́ tó wọ́n ti wọ menopause. Ẹ máa sún mọ́ wọn, ẹ máa dó wọn dáadáa ní time tó bá ti wọ menopause. Ẹ pé time menopause obìnrin míì máa ń ronú, wọ́n gbà àgbà tí ń dé, á máa ronú. But tẹ́yin bá ń sún mọ́ wọn, tẹ́yin show love, tẹ́yin show care, ẹ mọ̀, inú wọn máa máa dùn, tẹ́yin dó wọn gidi. Wọn tí ẹ ní rántí pé àwọn ti wọ menopause mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And tẹ́ bá ń dó wọn lọ́wọ́, tóbò wọn dry, ẹ má rò pé bóyá kíni menopause máa ń cause ẹ o. Menopause máa ń cause ẹ. And ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ tètè ṣe nǹkan tẹ́ bá máa ṣe, ẹ jọ̀ọ́, because time menopause yẹn, ó possible kóbìnrin má lè bímọ mọ́. Ó possible kóbìnrin má lè bímọ mọ́. Ẹ jẹ́ ká tètè ṣe gbogbo nǹkan tá bá fẹ́ ṣe pápàpá kó tó di pé a wọ menopause. Another sign menopause ni ìlágùn lálálẹ́. A kàn rí pé lálẹ́ fan máa wà, AC máa wà on, a kàn máa sweat, a máa làágùn, a kàn máa sweat. Menopause tí ń bọ̀ nìyẹn. Menopause tí ń bọ̀ nìyẹn. And tí kò bá tún, tẹ́ bá rí oorun sùn dáadáa, obìnrin míì tó bá ti tó alẹ́ báyìí, tí gbogbo àwọn tó kù ti sùn, kò ní sùn. A kàn máa yí lọ, a máa yí bọ̀, a máa ṣe wọ́nranwọ̀nran bákan bákan. Menopause tí ń bọ̀ nìyẹn. But at the same time, tẹ́yin bá jẹ́ type tí ẹ kì í rí oorun sùn, á tètè better kẹ́ tètè lọ rí àwọn doctor yín. Because a lè sọ pé bóyá ẹ ti gbẹ́nu lé menopause, kó tún má lọ jẹ́ menopause, kó lọ jẹ́ pé nǹkan míì ni. And nǹkan sign tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa menopause ni pé ó possible kóbìnrin tètè gbàgbé nǹkan. Memory wọn kò ní sharp mọ́ bí ti tẹ́lẹ̀. Nǹkan tí mo ṣe ń sọ fẹ́yin ọkùnrin pé time menopause ló yẹ kí ẹ máa dó àwọn ìyá wa dáadáa nìyẹn. Because ìrònú, wọ́n á ti máa ronú bóyá àsìkò rí period ẹ̀ last month, kò rí ní upper month, ìrònú tí ń bọ̀, gbogbo nǹkan tí ń ṣe tó possible kó gbàgbé nǹkan. But tẹ́yin ọkùnrin bá ń show love àti care, tẹ́ ẹ̀ dẹ̀ ń fokó sóbò wọn, tẹ́ ẹ̀ ń dó wọn dáadáa, àwọn nǹkan bẹ́ẹ̀ kò ní happen. So menopause máa ń jẹ́ kóbìnrin ó máa ń tètè gbàgbé nǹkan. Ṣé ẹ rí òbò gan pàápàá á wá gbẹ, á tún wá máa yún obìnrin. Tó òbò bá ti yún yín, kò ń ṣe infection. Sign of menopause wà lára pé kóbò máa yún yàn. Òbò á máa yún yín, ẹ lo gbogbo nǹkan sí irọ́, á sì máa yún yín náà. But tí eléyìí bá wá rí bẹ́ẹ̀, ẹ tètè lọ rí doctor yín bí mo ṣe máa ń sọ. Ẹ má sọ pé menopause ló ń bọ̀ ló jẹ́ kóbò yún yín. Ìgbà míì ó lè jẹ́ infection, infection lè jẹ́ kóbò yún yín. And tẹ́ bá ti wá wọ menopause tán, ẹ kàn rí tí obìnrin ń bomi sára ẹ̀, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ò flow, ẹ̀jẹ̀ ò bọ́ta mọ́. Gbogbo àwọn ẹ̀jẹ̀ yẹn á wá máa wà lára ẹ̀. Obìnrin á máa tóbi, á kàn máa tóbi, á máa ṣe pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀. So torí ẹ mo ṣe ní pé ẹ̀yin bàbá wa, ẹ máa dó wọn dáadáa. Ẹ máa dó àwọn obìnrin wá time menopause. Ẹ má neglect wọn, ẹ má change sí wọn. Ẹ má torí pé wọ́n ti wọ menopause kí wá lọ síta kí ẹ lọ máa dó àwọn ọmọ ìta. Ẹ má jẹ́ kóbìnrin yẹn ronú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ń bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́. Ẹ máa dó àwọn ìyá wa dáadáa tó bá ti wọ menopause. Oyè tó kan ara wò ní bọ̀ wá kan ara ẹ̀dẹ̀. Àwọn ọmọ tẹ́ lọ ń dó ń ta yẹn torí ìyàwó ilé yín wọ menopause náà. Tó bá yá, àwọn ọmọ yẹn náà sì máa wọ menopause tó bá yá. Àwọn nǹkan tó wá yẹ ká máa jẹ ní time tí a bá ti wọ menopause, because menopause ó possible kó cause àwọn àìsàn míì sára o. Torí ẹ ló ṣe yẹ ká máa jẹ ẹ̀fọ́. Ẹ pé àwọn blood kò ráyè jáde mọ́, ẹ̀jẹ̀ ò jáde mọ́, so ó lè fa àwọn àìsàn kéékèèké fún wa. But tẹ́ bá ń jẹ ẹ̀fọ́, ẹ máa lọ toilet dáadáa, ẹ máa mu omi.
Ẹ máa mu omi dáadáa. Gbogbo àwọn pàǹtí tó yẹ kó bá menstruation jáde yẹn, á máa bá ìtọ̀ tẹ́ bá ń tọ̀, á máa bá jáde. Ẹ máa mu omi gidi. Ó kéré jù, pure water seven pieces, pure water seven ló yẹ kí ẹ máa mu in a day tẹ́ bá ti wọ menopause, so that ẹ lè máa tọ̀ àwọn gbogbo pàǹtí, gbogbo ìdọ̀tí ara tó yẹ kó bá menstruation jáde yẹn, ẹ lè máa tọ̀ jáde. Ẹ jẹ́ ká máa jẹ fruit. Ẹ máa fi èso ṣe ọ̀rẹ́ kòríkòsùn yín. Ẹ fi èso àti ẹ̀fọ́, ẹ fi wọ́n ṣe ọ̀rẹ́ kòríkòsùn. Àwọn nǹkan tó dáa láti máa ṣe ní time tí a bá ti wọ menopause lélẹ̀. And ẹ máa ṣe exercise. Kò sí nǹkan tó bá tẹ́ bá lọ sí gym, ẹ máa ṣe exercise. So gbogbo àwọn nǹkan tó yẹ kó bá menstruation jáde, á máa bá ìlàágùn jáde, á máa bá ìgbọ̀nsẹ̀ jáde, á máa bá ìtọ̀ jáde. Ká máa jẹ ẹ̀fọ́, ká máa jẹ fruit, ká máa jẹ ẹja dáadáa, ká máa mu omi, ká dẹ̀ máa ṣe exercise. Ẹ rí pé tí a bá ń ṣe àwọn nǹkan báyìí, kò tiẹ̀ ní ọ̀pá tí wọ menopause, a tún máa fresh, a máa look fine lójú àwọn ọkọ wa. Kẹ́ ẹ̀yin obìnrin náà tẹ́ bá ti wọ menopause, ẹ ní ìdókó, ẹ máa dóko dáadáa o. Èmi náà mo lè bá yín sọ, Tóyìn ọ̀rẹ́ yín, Tóyìn Tòmátò yín ló lè bá yín sọ. Ẹ jẹ́ ká máa dóko dáadáa. Time tí a bá ti wọ menopause ló yẹ ká máa dóko. Ẹ̀yin bàbá wa náà, ẹ máa dó àwọn ìyá wa dáadáa ní time menopause. Ẹ̀yin tèmi, mi ní rí ju lọ lórí program lẹ́nu. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Tóyìn Tòmátò. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ rẹ̀.